Àdúrà Ìyá mi Òṣòròǹgà. Emojuba ẹ̀yin ìyá mi Òṣòròǹgà. Ó tọ́nà ẹ̀jẹ̀ nu àtọkànjẹ̀dọ́. Mojúbà ẹ̀yin ìyá mi Òṣòròǹgà. Ó tọ́nà ẹ̀jẹ̀ nu àtọkànjẹ̀dọ́. Ẹ̀jẹ̀ wòye ní kálẹ̀ o. Ẹ̀jẹ̀ wòye ní kálẹ̀ o. Oyè yé yé koko. Oyè yé yé koko. Mojúbà ẹ̀yin ìyá mi Òṣòròǹgà. Ó tọ́nà ẹ̀jẹ̀ nu àtọkànjẹ̀dọ́.
Ó, bastante dendê, bastante pimenta pra tampar o corte com os miúdos cru.
Mojúbà ẹ̀yin ìyá mi Òṣòròǹgà. Ó tọ́nà ẹ̀jẹ̀ nu àtọkànjẹ̀dọ́. Ẹ̀jẹ̀ òye ní kálẹ̀ o. Ẹ̀jẹ̀ òye ní kálẹ̀ o. Oyè yé yé koko.
Aqui também tem nome, mas é onde vai a cachaça que serve pra elas.
Oyè yé yé koko.
E aqui, ó, nessa trouxa, pra poder despendurar na árvore que ela pousa, né?
Emojúbà ẹ̀yin ìyá mi Òṣòròǹgà. Ó tọ́nà ẹ̀jẹ̀ nu àtọkànjẹ̀dọ́.
Olha lá, achar um par de jaca bem longe, pra deixar essas Yamins sentar e comer à vontade.
Mojúbà ẹ̀yin ìyá mi Òṣòròǹgà. Ó tọ́nà ẹ̀jẹ̀ nu àtọkànjẹ̀dọ́. Ẹ̀jẹ̀ òye ní kálẹ̀ o.
Na jaqueira, ó.
Ẹ̀jẹ̀ òye ní kálẹ̀ o. Oyè yé yé koko. Oyè yé yé koko.